Aláròye máa wí o.
Olúwaṣèyí Ọlábánjí, ọmọ Ondo State.
Ibo lóńdó?
Ayéyẹmí.
Lọ tọmọ ọdún mélòó?
26 years. Àwọn brother tí mo ní ládùúgbò, àwọn náà máa ń help mi sí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ gangan ni ní 2020 wọ́n ṣe birthday kan ládùúgbò wa. So birthday yẹn ni mo lọ, ní àwọn brother mi yẹn mú mi lọ. Ṣá wà birthday yẹn jọ yẹn, birthday yẹn la wà tó a fi ń ṣeré. Wọ́n ṣá fi gbé mi wọ inú ẹ̀yìn ilé ibi tó ti ń ṣe birthday yẹn, wọ́n ṣá gbé mi wọ. Mo wá ní kí ló ṣẹlẹ̀ nígbà, wọ́n ṣá ní àwọn fẹ́ ṣe nǹkan fún mi. Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Ọ̀yá ń gbà yẹn, tó bá fẹ́ ṣe nǹkan, mo ṣá kúnlẹ̀, wọ́n ní kí n kúnlẹ̀, mo ṣá kúnlẹ̀. Wọ́n ṣá fi gbé ọtí jáde lọ́dún náà lọ. Wọ́n ṣe fi ọtí yẹn, wọ́n ṣe fi initiate mi nìyẹn. So látọdún yẹn mi lè sọ pé mo lọ bí báyìí, pé bí wọ́n pè mí, torí àwọn ẹ̀gbọ́n mi yẹn náà, wọ́n fẹ́ kí n lọ anywhere. Ṣé rí àìsí tán sọ pé mo ń fà, a máa fi ṣiṣẹ́ ni.
Irú iṣẹ́ wo?
A máa fi tẹ fóònù lóru.
Nǹkan tí yahoo ló ń ṣe yahoo náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan tí ó máa ń jẹ́ ká sùn nìyẹn, pé a fẹ́ tẹ fóònù, pé a fẹ́ bá máa gá sọ̀rọ̀, nǹkan tá a máa fi ṣe nìyẹn. So àwọn tí wá ń gbọ́.
Níbo ló ti kọ́ṣẹ́ yahoo? Báwo ló ti kọ́?
Ọ̀gá mi dókítà lẹ́yìn tó kọ́ mi.
Níbo ló ti kọ́?
Ayọ̀bámi, owó díẹ̀ gba Ogun State. So ọjọ́ tí incident tó fi mú mi tó máa ṣẹlẹ̀, Saturday mo lọ ra fóònù torí fóònù mi bàjẹ́, mo wá lọ ra fóònù mi. So ó ní mi mo fi dé church yẹn, ẹ̀gbọ́n mi tó ẹni tó ṣe ìkórè níjọ́ Sunday yẹn tá a fi lọ, bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi ládùúgbò. Wọ́n ṣá pè mí pé kí wá play chord fáwọn. So ni mo fi débẹ̀, mo bá àwọn ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ nìyẹn. Ìgbà tó dẹ̀ máa di nǹkan bóyá bí aago 3, bó ṣe pè mí pé kí wá nìyẹn. Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀, because wọ́n fi fóònù mi wo fíìmù lọ́wọ́ ni. Ṣá ní kí ló ṣẹlẹ̀, ṣá ní kí n tẹ̀lé àwọn. Ìgbà tí màá tẹ̀lé wọn, mo bá bọ̀dá kejì àti ẹni tó fẹ́ initiate, mo bá àwọn méjèèjì níbi tó ti ní kí n máa bọ̀. Mo yè débẹ̀, ṣá ní kí n bọ́ṣọ mi, mo bọ́ṣọ mi, wọ́n wá ní kí n dọ̀bálẹ̀. Mo ṣá dọ̀bálẹ̀ ṣá, wọ́n lù mí. Wọ́n ní nítorí mo ń di ice. Ọ̀ sọ fún mi níbẹ̀. Ìgbà tá wá jáde, tá kúrò níbẹ̀, tá fẹ́ máa lọ síbi tó ti ṣe ìkórè yẹn lọ́sẹ̀ wá sọ fún mi.
Ní àtìgbà tí wọ́n ti ń bá wọn lò tó ti ń tẹ̀lé wọn, wọ́n ti mú ọmọ wọnú ẹgbẹ́ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ mú ilé ìwé ìwọnú ẹgbẹ́ tó mélòó tí wọ́n
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ah, mi lè sọ torí mi tẹ̀lé wọn jáde.
Kí ni wọ́n ti ṣe? Wọ́n á ti ṣe kan rí níṣojú ẹ̀?
Ọ̀ ṣe kankan rí lójú mi. Mo máa ń kọ́ṣẹ́ lọ́wọ́ gbogbo táìmù tí mo sọ yẹn. Mi máa ń ráyè jáde, mi ń lọ bí anywhere. Torí ẹ̀dọ̀ ẹni tí mo gbé ọlọ́pàá ni. So mi ń ráyè jáde. So nǹkan tó ṣẹlẹ̀ gangan ni. Èyí tó ṣe lójú mi, òun ni first one tó máa kọ́kọ́ ṣe lójú mi láti ìgbà yẹn. So
Daddy ẹ̀ ńkọ́?
daddy mi wà, mummy mi ti kú.
Mummy ẹ̀ ńkọ́? Ǹjẹ́ daddy ẹ ti mọ̀ pé ó wà lápẹ́ lọ́dọ̀?
Ẹni tí mo ń gbé lọ́dọ̀ ẹ̀, because daddy mi ò lè mọ̀. Ọmọ 26 years mi nísìnyí tí mo ti rí daddy mi gbẹ̀yìn. Ẹni tí mo gbé lọ́dọ̀ ẹ̀ jẹ́ ẹ̀gbọ́n sí mummy tọ̀dọ̀ mi, ìyẹn lọ́lọ́pàá. Wọ́n máa ti mọ̀.
Wọ́n máa ti mọ̀ àbí wọ́n ti mọ̀?
Wọ́n ti mọ̀. Torí Sunday, wọ́n máa pè wọ́n because gbogbo àwọn tájọ wà ńbẹ̀ ló ṣojú wọn jọ́ yẹn.
Báwo ni
Tọ́ dẹ̀ mọ̀ wọ́n, gbogbo wọn ló dẹ̀ mọ̀.
Ládùúgbò yẹn, àwọn bí ọmọ ẹ̀ẹ́dẹ́jọ ṣẹgbẹ́ òkùnkùn mélòó ni wọ́n mọ̀?
Ah, sir, mi ò lè sọ torí bẹ́ẹ̀ pé kí n lọ ṣiṣẹ́ oṣù lónìí, kí n lọ ṣiṣẹ́ oṣù lọ́la ní tèmi bá kiri. So nǹkan tó ṣẹlẹ̀ ló fẹ́ níjọba. Bá lè ràn mí lọ́wọ́, kó ṣíjú àánú wò mí nínú ibi tí mo wà. Lẹ́yìn,
Kí ni ìmọ̀ràn rẹ fáwọn ọ̀dọ́ yìí tó wà ń gbòòrò?
ìmọ̀ràn mi ni fún wọn pé tó bá rẹ́ni tó sọ fún wọn pé kán wá ṣe nǹkan báyìí, kán wá ṣe ẹyẹ àbí kán wá ṣe ẹgbẹ́ mi, kán má dá wọn lóhùn torí ó ń kó bá yàn. So nǹkan tó sún mi dé bí báyìí náà nìyẹn. Tó bá jẹ́ pé mi tẹ̀lé wọn lọ sínú igbó yẹn jọ́ yẹn, ó ṣeé ṣe kí n má dèrò ẹni tó ń wá sí eléwéran.
Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.